Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà, ọmọ Ọ̀yọ́ ni mi là ní mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Mọ̀ ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bá mọ̀ ń bọ̀ sí, mọ̀ ń bọ̀ nulẹ̀. Mọ̀ bẹ ìyá ọmọ Yorùbá, mọ̀ fòyà, kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kan ò ní dẹ́rù bẹ nìkan. Ẹ òfin iṣẹ́ tí ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi, ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀. Yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà. Owó mi tí Nàìjíríà sì jẹ mi, ẹ̀ san 20 billion ni ẹ sanwó mi, ẹ san ẹni san kí ni ẹ san 20 billion. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo gbogbo Ègùn tó wà nílùú Benin pátápátá.
They were wonderful. They are wonderful.
Mo dúpẹ́ gidigidi gbogbo ọba Benin pátápátá káàkiri, gbogbo ọba tí ń bẹ́lẹ̀ Benin, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Yorùbá àti Ègùn.
Àtọba Yorùbá, àtọba Ègùn, mo dúpẹ́ torí mo dúpẹ́ gbogbo ilẹ̀ dìde sọ̀rọ̀ mi. Kì í dẹ̀ sọ̀rọ̀ mi lẹ dìde sí, ọ̀rọ̀ Yorùbá lẹ dìde sí. Ọlọ́run ní jẹ́ iná tán mọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Mo dúpẹ́, ọjọ́ dúpẹ́ lè ní ètò padà dúpẹ́ o. Nígbà tí n bá dénú ilé ọ̀dọ̀ mi, tí n bá dé Ìbàdàn, màá dúpẹ́ dáadáa. Tẹ́ẹ̀rì mi wò bí ìran ẹ mọ́ mi kàn, màá tún dúpẹ́ yẹn dú bọ̀. Kí n tó kó n bẹ́ẹ̀ náà, mo gbọ́dọ̀ dúpẹ́ ìdúpẹ́ pé mo fẹ́ mo wà ń bẹ̀ náà ni mo ń dú lọ́wọ́ yìí. Ẹ mọ́ dákẹ́ àdúrà. Ìgbòho ti dé padà. Ẹ àyà dẹ̀ ti bẹ́lẹ̀, ọbẹ̀ ṣiṣẹ́ ni, kò sí pé nǹkan kan
Ìgbòho ṣá is back.
Ìgbòho Ìgbòho don back. Ẹ so inú mi dùn.
Sunday tẹ́ ń wí rèé o, orí ọ̀pọ̀ dọ̀fọ́ lọ́la. Adéyẹmọ tẹ́ ń wí rèé o, orí ọ̀pọ̀ dọ̀fọ́ lọ́la. Sunday, bó bá jẹ́ tiẹ̀ làwọn ẹni nìyẹn ń bá kiri. Òfò náà máa mú bọ̀ lọ́la láwùrà, àyàfi tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹn mọ tó bá jẹ́ tiẹ̀ làwọn Fúlàní ń bá kiri. Òfò náà máa mú bọ̀ lọ́la láwùrọ̀, tó bá gbèrò láburú sí wọn. Ọmọdé yẹn mọ sẹ́dẹ̀ mi o. Bàbá yòó ilé ó bàbá náà mi. Ìgbòho ṣá akọni fún gbogbo Yorùbá pátápátá.
Ìwọ náà wọnú ẹ̀, wọnú ẹ̀. Bóyá ìwọ náà wọnú ẹ̀, wọnú ẹ̀, jẹ́ ń bẹ́ẹ̀ dání. Bóyá ìwọ náà wọnú ẹ̀, wọnú ẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.